Gbogbo ibi tí ẹ bá wà, bóyá ẹ jókòó ní àbẹ́ dúró tí wọ́n ń gbàdúrà pé àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ ká rí. Gbogbo ara látòkèdélẹ̀ ní kẹ́ ẹ máa fi ṣàmì, nítorí pé àgbàdúrà tí a kì í fojú sí lọ́pọ̀ ni. Ọdún yìí á sàn wá síre, á sàn wá sáyọ̀, á sàn wá sí gbogbo nǹkan téèyàn fi ń láyọ̀. Ọdún yìí á sàn wá síre, á sàn wá sáyọ̀, á sàn wá sí gbogbo nǹkan téèyàn fi ń láyọ̀. Àbímọlémọ, kọ́lémọ́lé o, rọkọ̀mọkọ̀. Àlàáfíà tó péye, tó péye, tó péye nílé wa. Àbímọlémọ o, kọ́lémọ́lé o, rọkọ̀mọkọ̀. Àlàáfíà tó péye, tó péye, tó péye nílé wa. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Láti ìkànnì Kilarigbo TV náà ni mo ti ń kàn sí yín. Mo kí yín pé a kú déédéé àsìkò yìí. Ẹ káàbọ̀ sórí ètò Bó Ṣe Ń Lọ. Mo fẹ́ fi àkókò yìí kí yín pé a kú ọdún tuntun. Ọdún tuntun yìí, gẹ́gẹ́ bí mo ṣe kọ́ wọlé, á sàn wá sí owó, á sàn wá sọ́lá, á sàn wá sáìkú baálé ọrọ̀. Ẹ jẹ́ kí n wá gbà yín níyànjú. Ṣé ẹ rí ní ọdún tuntun tá a wọ̀ yìí, gbogbo àwọn nǹkan tí ò bójúmu, tí ò báramu, tí a ti ṣe pàtì ní ọdún tó kọjá, ẹ má jẹ́ ká gbé wọnú ọdún tuntun yìí rárá rárá. Omi tuntun ti rú báyìí, ẹ jẹ́ kẹja tuntun náà kò wọnú ẹ̀. Àwọn ọ̀wà pẹ̀lẹ́, àwọn ọ̀wà ìrẹ̀lẹ̀, ká má ṣèmẹ́lẹ́ nídìí iṣẹ́ wa, ká ní tẹríba fáwọn àgbà, ká fi ìfẹ́ àfìsowọ́pọ̀ mọ́ra wa. Àwọn ọ̀wà báyìí òun ni kẹ́ jẹ́ ká ra wọlé nínú ọdún tuntun yìí. Kí Ọlọ́run ọba Elédùà kó lè yọ́nú sí wa, kó lè fún wa ní ìbùkún tó pọ̀ rẹpẹtẹ. Ẹ̀yin tèmi, ètò náà ti bẹ̀rẹ̀ nìyẹn lóní pẹrẹu. Ẹ wá nǹkan fìdílé fẹ̀yìntì, mò ń padà bọ̀.
Àmọ̀ràn tí mo fẹ́ fún àwọn mọ́mí àti dádì mi ni wípé, ṣe rí gbogbo ohun tó bá wù àwọn ọmọ wa ṣe níṣẹ́, ẹ jẹ́ kí wọ́n ṣe. Ṣe rí, ta bá ní ká force wọn ṣe nǹkan tí ó wù wọ́n ṣe, àlùbáríkà tó máa ń wá nínú wípé kó easy fún ẹ̀dá, wọn ò ní rí, ó máa le. Ṣe rí, wọ́n máa ń sọ pé wọn kì í sọ, mí ń sọ fún ọmọ pé kó má kú. Nígbà tó bá fẹ́ wọná, á rí bó ṣe nira tó, á wá padà ní, "Mummy, I will not die again." Wọ́n sọ fún ọmọ kó má tọwọ́ bọ̀ ná, ẹ jẹ́ kó tọwọ́ bọ̀. Nígbà tó bá tọwọ́ bọ̀, á wá jó. So because a lot of parents, wọ́n máa ń ṣe mistake, wọ́n máa ń ní kọ́ ọmọ ṣe ohun tí ò máa fẹ́ ṣe. Ṣe rí kinní yẹn, tó bá láwọn fẹ́ ṣe fíìmù ni, ẹ jẹ́ kó ṣe. Tó bá ní bọ́ọ̀lù ni, ẹ mú sí pápá. Ibẹ̀ ló ti máa ṣe, ibẹ̀ lòun fúnra ẹ ti máa kẹ́kọ̀ọ́. Ó ṣeé ṣe kó kẹ́kọ̀ọ́, ó lè jẹ́ pé bẹ́ẹ̀ gan ló ti máa mọ̀ lànà ohun tó fẹ́ ṣe jayé gangan gan. Gbogbo ohun tó bá fẹ́ ṣe, ẹ kàn jẹ́ ká bá wọn sọ̀rọ̀ wípé gbogbo ohun tó bá fẹ́ ṣe o, fojú sí o, fọkàn sí o, kò dẹ̀ rí pò ń ṣàṣeyege díẹ̀.
Ẹ wo bí gbogbo ibi tí ẹ bá wà, bóyá ẹ jókòó ní àbẹ́ dúró tí wọ́n ń gbàdúrà pé àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ ká rí. Gbogbo ara látòkèdélẹ̀ ní kẹ́ ẹ máa fi ṣàmì, nítorí pé àgbàdúrà tí a kì í fojú sí lọ́pọ̀ ni. Kí ló jẹ́ kí n sọ eléyìí lórí ọ̀rọ̀ Olórí Naomi àti Hamzat Oríyọmí pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọdún tó kọjá ní ilé ìwé ní Báṣọ̀run lọ́hùn ní ìlú Ìbàdàn, pẹ̀lú àwọn ọmọ tí wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ayẹyẹ ọdún eléyìí tí wọ́n ṣe. Ní báyìí, ìjọba ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ wípé àfi lá ilé-ẹjọ́ ò gbọdọ̀ gbà wọ́n láàyè láti tú wọn sílẹ̀. Wọ́n gbọdọ̀ wà ní àhámọ́ àwọn ọlọ́pàá títí tí wọ́n máa fi bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ yìí, títí tí wọ́n máa fi parí ẹ̀ ni. Ẹ̀yin tèmi, ẹ wá rí báyìí, kọ́lọ́run Elédùà kó má jẹ́ kí oore kó dìbì mọ́ wa lọ́wọ́. Akẹ́dùn pẹ̀lú gbogbo àwọn òbí àti àwọn mọ̀lẹ́bí àwọn ọmọ tí wọ́n ṣaláìsí yìí. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, ó ṣe ní láàánú wípé àwọn tí wọ́n ṣe agbátẹrù àti àkójọpọ̀ ayẹyẹ ọdún yìí, gbogbo wa náà la mọ̀ wípé oore òun náà ni wọ́n fẹ́ mú jáde ńbẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé gẹ́gẹ́ bí nǹkan tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ, ọ̀rọ̀ yìí ti wá rí, ó ti já sí ọ̀nà bòmíì tó jẹ́ pé kò ń ṣe ọ̀rọ̀ tíyàn lè fọwọ́ yẹpẹrẹ mú mọ́, nítorí wípé ẹ̀mí tó bọ́ sọnù lórí ọ̀rọ̀ yìí ó pọ̀ tó ń lọ síbi 35. Kò tún wá ń ṣe ẹ̀mí àwọn ọmọ àwọn àgbàlagbà rárá.
Ẹ̀mí àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ jòjòló, òun náà ni ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó ta kókó lọ́pọ̀. Ní báyìí, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ yìí ní ọjọ́ 13 oṣù yìí. Òun náà ni wọ́n tún ní kó padà wá báyìí ní ilé ẹjọ́ ní ìlú Ìbàdàn lọ́hùn tí wọ́n ti máa bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ ní pẹrẹwu. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fárígá, wọ́n ní rárá o, àfi kí Naomi àti Hamzat Oríyọmí àti ọ̀gá iléèwé náà kí wọ́n wà ní àhámọ́ títí. Wọn ò gbọdọ̀ gbà wọ́n láàyè kí wọ́n tú wọn sílẹ̀ rárá rárá, torí pé wọn ò tí ì ní àwọn ẹ̀rí tó dájú tó fi ìdí múlẹ̀ lórí ọ̀rọ̀ yìí láti lè jẹ́ kó tú wọn sílẹ̀ ní àhámọ́ àwọn ọlọ́pàá tí wọ́n ti wà láti ọjọ́ 24 oṣù kejìlá ọdún 2024. Ibẹ̀ ló ti ṣe ọdún kérésì, ibẹ̀ ló ti ṣe New Year, ọdún tuntun. Ṣùgbọ́n gbogbo bó bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí, a ó jẹ́ kẹ́ ẹ máa mọ̀. Ẹ̀yin náà, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ bí ìjọba àpapọ̀ ṣe fárígá yìí pé wọn ò gbọdọ̀ tú wọn sílẹ̀, ǹjẹ́ ó yẹ kọ́rọ̀ yìí lọ bẹ́ẹ̀ rárá, àbí ó yẹ kó tiẹ̀ wò wọ́n ṣe láàánú, kan tú wọn sílẹ̀, kan jẹ́ kí wọ́n máa gbalé lọ sí ilé ẹjọ́? Kí lẹ lérò lórí ọ̀rọ̀ yìí, ẹ̀yin tèmi? Ẹ jẹ́ ká mọ̀ nínú comment section.
Èkìtì State títí dé Kwara, gbogbo yín ẹ lọ dákẹ́. À ń lo èèyàn fún nǹkan kan, abẹ́ ń pa àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́, abẹ́ ń gé orí àwọn ọmọ wa. Lọ dákẹ́ rẹ̀ nítorí lẹ́yìn eléyìí.
Ẹ yé pa àwọn ọmọ wa mọ́ o, ẹ yé fi àwọn ọmọ wa rúbọ, ẹ yé fi àwọn ọmọ wa ṣàjídèwe fúnra yín o. Ta ló sọ eléyìí? Ọba Adéwálé Àkànbí, Olúwo ti ìlú Ìwó. Àwọn náà ni wọ́n sọ eléyìí nínú ọ̀rọ̀ tí wọ́n sọ fún àwọn ará ìlú wọn nínú ọdún tuntun. Wọ́n ní pé àwọn fẹ́ sọ ọ̀rọ̀ ìṣítí kan fún àwọn àgbàlagbà àti pàápàá jùlọ àwọn tó jẹ́ olórí, yálà ní ilé ìjọsìn ni àbí àwọn olórí ìlú gan pàápàá, wípé kí wọ́n dẹ́kun ìwà ìbàjẹ́, kí wọ́n máa fi àwọn ọmọ ọlọ́mọ rúbọ. Ìwà tó burú gbáà ni, tó sì jẹ́ kí wọ́n ki ọwọ́ ẹ̀ bọlẹ̀. Wọ́n sọ̀rọ̀ síwájú wípé gbogbo àwọn irú ìwà báyìí kò ń ṣe nǹkan tí ó dáa. Bákan náà ni kò ń ṣe nǹkan tó yẹ kó máa bá lọ́wọ́ àwọn olórí, pàápàá jùlọ àwọn tó jẹ́ olùdarí àwọn èèyàn láti ìlú Èkìtì títí dé ìlú Ọ̀ṣun, títí dé gbogbo ilẹ̀ adúláwọ̀ pátápátá ni àwọn ń bá wí pé gbogbo àwọn olórí níbẹ̀ pátápátá, yálà àlùfáà ni ọ́ ní onílé ìjọsìn, àbí olórí ẹ̀sìn kejì ni, àbí àwọn olórí ìlú, àwọn lọ́balọ́ba gbogbo, kí wọ́n dẹ́kun ìwà ìbàjẹ́ èyíkéyìí tó bá ń ṣerú ẹ̀ nú wọn. Gbogbo ìtọ́ ti ṣe kọjá, àwọn fìyẹn sí kóòtù Ọlọ́run, tí Ọlọ́run bá lè dáríjì wọ́n. Ṣùgbọ́n láti sáà tuntun yìí lọ, kí wọ́n ki ọwọ́ ìbọlẹ̀ kan rí wípé àwọn ò dánrú ẹ̀ wò mọ́ láṣà rárá àti rárá, láti máa fi àwọn ọmọ ọlọ́mọ rúbọ, láti máa ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ fún ìdí kan tàbí ìkejì. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ ńlá ni bàbá sọ yìí, òkodoro ọ̀rọ̀ sì ni, torí wípé Ọlọ́run ọba tó dá wa gan kò fẹ́ bẹ́ẹ̀ ká máa pọmọ lọ́mọ lẹ́kún jayé, àbí ká máa jálé onílé bo tiwa lẹ́yìn àwọn ìwà báyìí. Bàbá ti ní pé kán dẹ́kun ẹ̀ ní ọdún tuntun tí a mú yìí. Mo lérò pé ọ̀rọ̀ ìṣítí ńlá ni tó ta bára ilé, tó ta bára oko. Kò ń ṣe lọ́balọ́ba nìkan, kò ń ṣe àwọn adarí ìlú nìkan, gbogbo èèyàn tó bá ti jẹ́ èèyàn ẹlẹ́mìí, òun ni èèyàn ò gbúdọ̀ máa ṣerú ẹ̀. Bẹ́ẹ̀ ni bó ṣe bá àwọn olórí wí, tó bá àwọn adarí wí, bẹ́ẹ̀ náà ló bá wa yìí náà wí, torí a ti rí oríṣiríṣi ìtàn tó jẹ́ pé ìyàwó ó ń pọkọ, ọkọ ó ń pa ìyàwó, òbí ó ń fa àwọn ọmọ ẹ̀ rúbọ, ìyá ń fọmọ ẹ̀ ṣẹ́ṣó, bàbá ń fọmọ ẹ̀ ṣẹ́ṣó. Gbogbo irú àwọn nǹkan báyìí kò ń ṣe nǹkan tó bójúmu, kò ń ṣe nǹkan tí ó dùn mọ́ Ọlọ́run nínú, kò dẹ̀ ń ṣe nǹkan tó máa ń jẹ́ kí ìfẹ́ àti ìtẹ̀síwájú kó wà ní àárín àwọn èèyàn. Torí náà, gẹ́gẹ́ bí Olúwo ṣe sọ, a ò gbọdọ̀ máa ṣerú ẹ̀ mọ́ lọ́dún tuntun tá a mú yìí. Ẹ jẹ́ ká pawọ́dà, ká rí wípé ìwà rere ni ká máa wò, torí wípé ìwà rere báyìí òun náà ni ẹ̀ṣọ́ ènìyàn. Orí ètò Bó Ṣe ń Lọ náà la ṣì wà yín tèmi, ẹ máa bá wa ká lọ.
Lẹ́yìn eléyìí, Látèní lọ tẹ́ ti gbọ́rọ̀ lẹ́nu mi. Àwọn ọmọ mi lẹ́ ń pa o. Bàbá ilẹ̀ Yorùbá lè ní. Àwọn ọmọ mi lẹ́ ń pa. Ìbá àsọba ní bá ń ṣeré ẹ̀ tí ń fi èèyàn díẹ̀ ní ara ẹ̀ torí àmọ́ àwọn ọba tán fẹ̀ èèyàn díẹ̀ ní ara lóṣooṣù. Bẹ́yìn bá rò páwọ̀ ọmọ Ọlọ́run tí ẹ̀ ń ṣe ní ìsìnkú ẹ̀ ọmọ. Ó sì ń sọ báwa tá a jẹ́ àròlé. Gbogbo ẹ̀yin àtọ́ba ni o, àti joyè ni o, àti babaláwo ni o, àti pásítọ̀ ni o, àti àáfàá ni o, àti olóṣèlú ni o, àti olóògùn ni o, oníṣègùn ni o, àtẹni tí ń ṣe fá ni o. Ẹ má lo èèyàn mọ́ o. Ẹ má lo àwọn ọmọ wa mọ́ o. Ẹ má pa àwọn ọmọ wa mọ́ o. Lẹ́yìn eléyìí, lẹ́yìn èní tó bá ti pa àwọn ọmọ wa ò ní sóríire o. Lẹ́yìn èní tó bá ti pa àwọn ọmọ wa jayé, ó sórí burúkú ni o. Lẹ́yìn èní tí mo ti sọ yìí, èyí tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀, Ọlọ́run ọ̀wọ́ náà àti dáríjì. Mo gbàdúrà ìdáríjì fún yín.
So I'm here to write the condolence for my father. We look alike. He's my man. Chief the chief. To my amazing father.
Gbogbo àwọn ọ̀rẹ́, ará àti ojúlùmọ̀, pàápàá jùlọ gbogbo àwọn olólùfẹ́ Wòlíì Àrólé, òun náà ni wọ́n ń kí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n sì ń fi ọ̀rọ̀ ìtùnú ránṣẹ́ sí wọn nípa ti bàbá wọn tó jáde láyé. Àwa náà ń fọ̀rọ̀ ìtùnú ránṣẹ́ sí wọn ń pé ẹ̀yin bàbá dá, Ọlọ́run á gbà wọ́n, á tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
So I'm here to write the condolence for my father. We look alike. He's my man. Chief the chief. To my amazing father. I'm his legacy. He gave out a great son. A lot of people have been reaching out to me. Thank you for your condolences. And for a lot of people have been saying that the Holy Spirit will comfort me. I've been receiving comfort, but I think the highest comfort I need now is financial comfort. It's very essential. Comfort, comfort. Ó ti ẹ̀mọ́ ti comfort mi o, but mo dóde o. My father, where's my comfort? Tí n bá post video yìí, tó bá béèrè pé my prophet, o rò pé màá tún ní pé okay, I pray for you then. O tún fẹ́ kí n jó prayer mọ́. Máa bèrè lọ́wọ́ mi instantly. My prophet, where's your account number? How can I come in? How many cow? Fèyí, kí ló ń gbé lẹ́ǹ popsi mi? Popsi tiẹ̀ ń kọ́ náà, first of all.
L and AD.
Kí ló ń gbé lẹ́ǹ popsi mi?
Spiritual support.
Tí n bá rí financial, okay. Mo ti gbọ́.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Ọmọbìnrin yìí ò sì sinmi ẹ̀dọ̀ kó wábì kan fìdílé áwù àṣejù ẹ̀ pọ̀. Ọ̀rẹ́ tímọ́tímọ́ gbajúmọ̀ olórin tàkasúfèé Davido, tó sì fìgbà kan jẹ́ agbẹjọ́rò rẹ̀ rí, òun ló sọ eléyìí fún ọmọ kan, Àánú Olúwapọ̀, gẹ́gẹ́ bó ṣe pera rẹ̀, Àánú Olúwapọ̀ Adélékè, tó ti ń fi àwọn fọ́nrán oríṣiríṣi sórí ayélujára lẹ́nu mápẹ́ yìí, tó ń sọ wípé ọmọ bíbí inú gbajúmọ̀ olórin tàkasúfèé David Adeleke ni òun jẹ́. Ọ̀rọ̀ yìí ti ń dá awuyewuye sílẹ̀ lọ́pọ̀lọpọ̀ lórí ayélujára látìgbà tí ọ̀dọ́mọbìnrin yìí tó ti fi àwọn fọ́nrán yìí sórí ayélujára. Láìpẹ́ yìí náà ló tún fi míì nígbà tó ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tó pé ọmọ ọdún 11. Bẹ́ẹ̀ náà ni ọmọ náà jáde tó ní, ẹ wò mí o, ẹ̀yin èèyàn, mo ti pé ọmọ ọdún 11 báyìí o, èmi ni ọmọ David Adeleke Kódà ó tún dárúkọ ara rẹ̀ pé Àánú Olúwapọ̀ Adélékè lòún jẹ́. Ṣùgbọ́n ọ̀rẹ́ David Adeleke tó sì fìgbà kan jẹ́ agbẹjọ́rò rẹ̀ rí ti jáde láti wá sọ wípé irọ́ pátápátá gbáà ni. Ní ọ̀nà tí ò ń ṣe ẹyọ̀kan tí ò ń ṣe méjì ni àwọn ti ṣe àyẹ̀wò DNA lórí ọmọbìnrin yìí, tí ó sì fi hàn dájúdájú wípé kì í ṣe ọmọ Davido rárá rárá. Kí ló wá tún dé tí ọmọ yìí àti àwọn tí wọ́n ń tì í pé kó máa ṣerú nǹkan báyìí tí wọn ò tí ì kọwọ́ ọmọ wọn báṣọ? Ẹ̀yin tèmi, kí lẹ rí sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Àwọn kan sọ wípé tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó yẹ kí ọlọ́rọ̀ fúnra rẹ̀ kó ti jáde láti wá sọ wípé kò rí bẹ́ẹ̀, ṣebí wọ́n lẹ́nu oníkàn báyìí la ti ń gbọ́ pọ́n. Davido fúnra rẹ̀ ò tí ì jáde lórí ọ̀rọ̀ yìí láti sọ wípé báyìí lọ̀rọ̀ rí o àbí báyìí kọ́ lọ̀rọ̀ rí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ láti jáde láti wá sọ pé báyìí lọ̀rọ̀ rí àbí báyìí kọ́ lọ̀rọ̀ rí? Ẹ̀yin tèmi, kí lẹ rí lórí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ ká máa gbọ́ látọ̀dọ̀ yín. Àwọn adarí ẹ̀wọ̀n gbogbo nílẹ̀ yìí wọ́n ti jáde láti wá sọ wípé irọ́ pátá gbáà ní gbogbo nǹkan tí àwọn èèyàn ń gbọ́ káàkiri nígboro. Lórí ọ̀rọ̀ ọmọkùnrin Ayọ̀mídé Adélẹ́yẹ, tí a ò bá gbàgbé ọmọkùnrin yìí tó ṣekú pa ọ̀rẹ́ rẹ̀ Christiana Ìdòwú ní sáà tó kọjá lọ́hùn-ún. Lẹ́yìn náà ló rán ọmọkùnrin náà lọ sí ẹ̀wọ̀n tó dẹ̀ máa lọ ṣe iṣẹ́ àṣekárakára ń bẹ̀. Ṣùgbọ́n láìpẹ́ yìí náà ni a tún gbọ́ awuyewuye lórí ayélujára wípé ọmọkùnrin yìí, Ayọ̀mídé Adélẹ́yẹ yìí, kò sí ní ọgbà ẹ̀wọ̀n rárá. Ibi tí àwọn èèyàn ti gbọ́ ọ̀rọ̀ yìí, ó sì ṣókùnkùn sí wa. Ṣùgbọ́n kó tó di pé ọ̀rọ̀ náà á máa jà ràìnràìn tá a máa lọ dá họ́wùhọ́wù sílẹ̀, òun náà ni àwọn tó wà ní ìkáwọ́ ọ̀rọ̀ yìí ni wọ́n jáde síta láti sọ wípé rárá o, kò rí bẹ́ẹ̀ o. Ayọ̀mídé Adélẹ́yẹ wà ní ẹ̀wọ̀n Kirikiri níbi tí ó ti ń fojú winá òfin pẹ̀lú iṣẹ́ àṣekárakára. Ó lè jẹ́ wípé Ayọ̀mídé Adélẹ́yẹ eléyìí tí àwọn èèyàn rí tí wọ́n fi ń sọ̀rọ̀ bóyá ẹlòmíràn ni. Kódà wọ́n sọ débi wípé wọ́n ka òǹkà ilé ẹ̀wọ̀n ẹ̀ jáde síta fún wa. Gẹ́gẹ́ bó ẹ ṣe mọ̀ pé gbogbo àwọn ẹlẹ́wọ̀n ni wọ́n ní òǹkà ìdánimọ̀. Wọ́n tẹ òǹkà ìdánimọ̀ ẹ̀ jáde pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ ṣe ìwádìí lórí ọ̀rọ̀ yìí, àyè gbà yín láti lọ ṣe ìwádìí, torí pé gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ wípé kò sí nọ́gbà ẹ̀wọ̀n, wọ́n ti dá sílẹ̀, irọ́ pátápátá gbáà ni. Òun náà ni mo ṣe máa ń sọ lóòrèkóòrè wípé ẹ jẹ́ ká máa wádìí ohun gbogbo dájú, torí àwọn èèyàn tí wọ́n ń gbé àwọn òfegè ọ̀rọ̀ yìí, báwo lẹ ṣe fẹ́ kó rí lára àwọn ẹbí olóògbé tí ọmọkùnrin yìí tó ṣekú pa nígbà tí wọ́n bá gbọ́ pé wọ́n ti dá sílẹ̀ àbí wọ́n fi sílẹ̀? Á dàbí pé ṣe ni wọ́n ṣojú ṣáájú. Ẹ jẹ́ ká tún fi àkókò yìí kí gbajúmọ̀ kan ní ìlú Èkó pàtàkì, Yẹmọlí, àti olólùfẹ́ aya rẹ̀ Tayobi, gẹ́gẹ́ bí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ọmọ tuntun jòjòló lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo àwọn olólùfẹ́ wọn náà ni wọ́n kí wọn lórí ayélujára ń pé wọ́n kú oríire, wọ́n kú ayọ̀ àbàrà tíntín. Nínú ọ̀rọ̀ yìí náà ni Yẹmọlí fúnra rẹ̀ sọ fún àwọn ọkùnrin pé ẹ̀yin ọkùnrin ẹgbẹ́ mi, ẹ súnmọ́ bí o, kò ṣe wípé kákọ̀ bímọ lásán. Gbogbo àsìkò tí àwọn ìyàwó wa bá ti wà nínú oyún ní ká máa ṣètọ́jú wọn, ká máa kẹ́ wọn lójú, ká máa kẹ́ wọn nímú, ká máa gbé wọn gẹ̀gẹ̀gẹ̀, torí wípé kò ń ṣe ohun tó rọrùn rárá kéèyàn èèyàn tó gbé oyún oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta títí dórí oṣù kẹsàn-án. Oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀ sí àwọn obìnrin ní àkókò yìí, bó tilẹ̀ jẹ́ wípé àkókò ẹlẹgẹ́ tún ni pẹ̀lú. Ìgbà míì ẹlòmíì nínú wọn á máa ṣàárẹ̀, á máa ṣàìsàn, ẹlòmíì ò ní lè jẹun dáadáa, ẹlòmíì orí lá máa fọ́, ẹ̀dọ̀ á máa dùn. Oríṣiríṣi nǹkan ni ó máa ń ṣẹlẹ̀ sí àwọn obìnrin lákòókò yìí tí wọ́n bá wà nínú oyún. Torí ìdí èyí, àwọn ọkùnrin wọ́n ní láti ṣe tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kán rí i dájú pé àwọn ń ṣètọ́jú àwọn ìyàwó wọn. Kò bá tóbi, kò bá fẹ̀ nímú, kò bá sanra, kò bá tiẹ̀ má ṣe é rí, níwọ̀n ìgbà tó jẹ́ pé ọmọ tó fi sínú ló ń gbé lásìkò yẹn, ó di dandan kí wọ́n máa ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún. Eléyìí ló jáde látẹnu bàbá ọlọ́mọ fúnra rẹ̀, Yẹmọlí, pẹ̀lú ìdùnnú àti ayọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń yọ ayọ̀ ọmọ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí. Kí Ọlọ́run Elédùwà kó bá wọn wo ọmọ náà, Ó bá wọn dá sí. Ẹ̀yin olólùfẹ́ mi, ibi tá a máa padà gbọ́ ètò rọ̀ sí lónìí rèé lórí ètò Bó Ṣe Ń Lọ. Mo lérò pé ẹ gbádùn mi lénìí bẹ́mi náà ṣe máa ń gbádùn yín. Mo kí yín lọ́pọ̀lọpọ̀ pé ẹ kú àdúrótì, ẹ kú ọmọọṣẹ́, kú gbogbo ìgbà wa. Ọlọ́run Elédùà á túbọ̀ jẹ́ ká máa rí yín bá. Ẹ̀yin lẹ àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá pẹ̀lú àṣẹ Elédùà. Ẹ má gbàgbé kí n tó máa lọ, fún gbogbo ẹ̀yin tí a bá fẹ́ ṣe ayẹyẹ lóríṣiríṣi, ọjọ́ ìbí ni, ìsìnkú àgbà ni, ayẹyẹ ìgbéyàwó ni, kódà àwọn ayẹyẹ tẹ́ ẹ máa ń ṣe nílé ìtajà yín àti níbi iṣẹ́ yín pàápàá, tẹ́ ẹ nílò àkálẹ̀ ètò tó yanrantí tó múnádóko, ẹ pè wá nílé iṣẹ́ wa ní Kílárígbọ́ ká wá bá yín ṣe àkálẹ̀ ètò eléyìí tó múnádóko tó yanrantí dáadáa tẹ́ ò máa rí wò fún ọjọ́ pípẹ́. Bákan náà ni fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà jákèjádò ilẹ̀ Nàìjíríà, tẹ́ ẹ fẹ́ ká bá yín ṣe ìpolówó ọjà eléyìí tó máa mú ajé bugbájẹ wàràwàrà, ẹ pè wá, ẹ kàn sí wa lórí gbogbo àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí, ká bá yín ṣe ìpolówó ọjà eléyìí tí ó máa mú kẹ́ ẹ ta gbogbo ọjà yín tán pátábámbám. Orúkọ tèmi ò yípadà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá ni, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Láti ìkànnì Kílárígbọ́ náà ni mo ti ń kàn sí yín tí mò ń sọ wípé láyọ̀ àtàláfíà la ó fi pàdé. Ó dàbọ̀.